BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ojúmọ́ òní tuntun mọ́, Èdùmàrè jẹ́ kémi àtẹ̀yìn pátápátá kàrúwó ná, bẹ́ẹ̀ sì rèé ká bẹ̀rẹ̀ sí ní ṣẹ́gun òdì, ká sì tún ṣẹ́gun ọ̀tá lóde olónìí o. Òní gangan là ń pè lọ́jọ́ ìṣẹ́gun. Kédùmarè wá jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa borí ọ̀tá, bẹ́ẹ̀ sì rèé kàtẹ́ tó kó tó lọ sókè o. Ohun tá a bá ń fà pátápátá kó máa tóra wọn, bẹ́ẹ̀ sì rèé ohun tá a bá ń fẹ́ Kédùmarè wọ́n bẹ̀rẹ̀ sí ní máa pèsè rẹ̀ fún wa. A ti wà lónìí olónìí báyìí, a ti wà lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ ti wà pẹ̀lú Sọ́ní Sodiq Abiodun. Ó yá, láàrọ̀ yìí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà lóde láàrọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà nínú ìròyìn. Bẹ́ẹ̀ sì rèé a ṣetán láti bẹ̀rẹ̀ sí ní fún yín láti àwọn tó ní ṣe pẹ̀lú kíka àwọn ìròyìn fún yín lónìí sàn àti mímú ohun tó ṣẹlẹ̀ wá fún yín láyájọ́ nínú ìtàn pẹ̀lú àwọn nǹkan míì tó ní ṣe pẹ̀lú yíyànnà àwọn ìròyìn èyí tá a ti kà fún yín. Ó yá, láàárọ̀ yìí bẹ́ẹ̀ bá ti tẹ̀lé wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV ìyẹn lórí YouTube. Bákan náà lórí Instagram wa, àǹfààní wà fún yín láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Facebook wa ńkọ́, àǹfààní wà fún yín bákan náà láti tẹ Gbàgede Ìmọ̀ _22 ìyẹn lórí ti Instagram. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà tó yẹ, pọ̀lọpọ̀ nǹkan ló wà lóde fún wa láti fún yín, bẹ́ẹ̀ sì rèé kájọ ṣiṣẹ́ pọ̀. Ó yá, láàárọ̀ yìí ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó èyí tó wà nínú ìròyìn láàárọ̀ tòní. Ìròyìn àkọ́kọ́ èyí tó wà lóde ń bí, ohun gan ló bẹ̀rẹ̀ sí ní pariwo síta báyìí wípé báǹkì àgbáyé ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ́rí orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ bá tètè gbé ìgbésẹ̀ lórí wàhálà owó tuntun tòun tepo èyí tó wà lórílẹ̀-èdè náà, ó ṣeé ṣe kí ìdààmú bẹ́lẹ̀ láàkókò ètò ìdìbò. Ẹ wò ó, báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, ìyẹn báǹkì àgbáyé ojàre, ti padà wá ń sọ̀rọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà láti tètè tó ṣe. Ẹ ó gbọ́ láàrọ̀ yìí torí kó wà lóde. Èmi tó tún wà bí bákan náà ló ń pè ṣẹ́rí ilé ẹjọ́ ti padà wí fún ààrẹ Muhammadu Buhari tòun ti báǹkì àpapọ̀ nílẹ̀ yìí wípé ẹ fẹ́ gbọ́ ṣẹ́rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ ó sún owó náírà ti tẹ́lẹ̀ síwájú, wípé àwọn ọmọ Nàìjíríà yóò láǹfààní àti máa gbowó náà. Wọ́n pé ẹ wò ó, ẹ má ṣe súnwó náà síwájú rárá àti rárá ni. Àyè máa fún yín o lẹ́kùnrẹ́rẹ́ bí kinní ọ̀hún ti ṣe rí láàárọ̀ tòní. Èmi tuntun bẹ́ẹ̀ bí bákan náà ló ń pe gómìnà ti ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀ àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Ògùn wípé ẹ jọ̀wọ́, ẹ ṣáà mọ́wọ́ wípé ẹ fẹ́ bọ́tà bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lórí àìsépo tóun ti àìsówó náírà títa. Ẹ wò ó, ẹ jọ̀ọ́, ẹ má tí ì bọ́ta, bẹ́ẹ̀ sì rèé ẹ má tí ì bínú lórí àìsówó náírà ní ìpínlẹ̀ Ògùn. Dàpọ̀ Abíọ́dún lórí bẹ́ẹ̀ láàárọ̀ tòní, ẹ ó gbọ́ dáadáa. Bákan náà, ìbẹ̀rùbojo balẹ̀ báyìí ní ìpínlẹ̀ Èkó lẹ́yìn ìgbà tí àwọn ìkan èyí tó wà nínú ọkọ̀ ojú òfurufú èyí tí ó jẹ́ tàwọn ológun nílẹ̀ yìí ṣàdédé ní nǹkan kan, bẹ́ẹ̀ sì ọkọ̀ ọ̀hún ṣàdédé balẹ̀ sí ìpínlẹ̀ Èkó. Wọ́n ní nǹkan kan ṣẹlẹ̀ sọ́kọ̀ náà. Ẹ fẹ́ gbọ́, àárọ̀ yìí náà la ó ṣàlàyé fún yín. Èmi ètò tún wà lóde bákan náà, òun gan ló tún pé àwọn ọlọ́pàá ti padà lọ lé àwọn kan èyí tó ń bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Ondo dànù wípé ẹ wò ó, kódà wọ́n yìnbọn sókè o. Èmi tún wà bí bákan náà tó ń pé àwọn agbésùmọ̀mí wọ́n pẹ́ nìkan, bẹ́ẹ̀ wọ́n jí àwọn obìnrin bíi 10 gbé ní ìpínlẹ̀ Niger.
Ìmí tuntun bẹ́ẹ̀ bákan náà ló sọ̀rọ̀ nípa yùnkẹ́yùnkẹ́ o, èyí tó ń pẹ́ ẹ wá wo bàbá èyí tó Ṣàdé lọ ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọ rẹ̀ tí ò ju ọmọ ọdún 10 lọ ní ìpínlẹ̀ Èkó. Ẹ ó gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ tòní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́nà, tí ń bá lọ tí ń bá bọ̀, ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn láàárọ̀ tòní.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Ṣèbẹ́kúmọ̀ wípé Èdùmàrè náà ló dirí ẹwà fákòkò ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ó yá, àti balẹ̀ báyìí sí abala ibi tá a ti ń kàwé fún yín lọ́nìsàn. Ó yá, ẹ ti wà pẹ̀lú Sọ́ní Sodiq Abiodun, èyí tẹ́ mọ̀ sí Bàbá Yùnkẹ́yùnkẹ́. Ó yá, láàárọ̀ tòní, ẹ jẹ́ bẹ̀rẹ̀ lóní pẹrẹwu bí àwọn ìròyìn ọ̀hún ti ṣe lọ rèé. Wọ́n pé àkọ́kọ́ nínú ìròyìn náà gan ló ń pe báǹkì àgbáyé èyí tó wà nílẹ̀ àgbáyé ti bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ tètè lọ múra sílẹ̀, ẹ wò ó, torí àìsépo lórílẹ̀-èdè Nàìjíríà, kódà àìsówó tuntun èyí tó ń bá ọmọ Nàìjíríà fínra lọ́wọ́lọ́wọ́ báyìí ló mà ṣeé ṣe kó padà ṣe àkóbá ńláńlá fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà lọ́jọ́ 25 oṣù kejì tí a wà yìí pẹ̀lú ọjọ́ 10 oṣù kẹta èyí tó ń bọ̀ lọ́nà o. Wọ́n pé báǹkì àgbáyé ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ náà wípé ṣẹ́rí àwọn tí wọn ò lówó ń bẹ̀ sí rẹ̀, àwọn tó jẹ́ mẹ̀kúnnù ni wọn yóò padà forí kóyà mú jù púpọ̀ púpọ̀ o. Bẹ́ẹ̀ bá gbàgbé tẹ́lẹ̀ rí, ìjọba ààrẹ Muhammadu Buhari tí wọ́n ti báǹkì àpapọ̀ lórílẹ̀ Nàìjíríà ni wọ́n ti kọ́ ṣe àfikún sí ìgbà táwọn ọmọ Nàìjíríà lẹ́tọ̀ọ́ láti máa ná owó náírà tẹ́lẹ̀ láti ọjọ́ 21 tí di ọjọ́ 10 oṣù táwa yìí o. Àmọ́ wọ́n pe owó náà làwọn ọmọ Nàìjíríà ò láǹfààní láti gbà láwọn báǹkì báǹkì lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ síbẹ̀síbẹ̀, ṣèwárí báǹkì àgbáyé ti padà bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ báyìí fáwọn ọmọ Nàìjíríà, àgàgà ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wípé ẹ tètè ṣọ́ọ̀ṣe lórí àìsípo àìsówó èyí tó ń bá yín fira lápè lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣeé ṣe kó padà fa àkóbá tóun ti wàhálà láàkókò ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan ti bẹ̀rẹ̀ sí ní pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí rèlé ẹjọ́ lórí ọ̀rọ̀ náà. Kódà ìjọba ìpínlẹ̀ Kaduna, Kogi tóun ti Zamfara náà gbé ìjọba àpapọ̀ rèlé ẹjọ́ wípé ẹ wò ó, àwọn ò fẹ́ mọ̀, bẹ́ẹ̀ sì rèé, àwọn fẹ́ kẹ́ ẹ tètè ṣe àfikún iye ọjọ́ sórí ọjọ́ èyí tí ẹ fi léde, torí àwọn ọmọ Nàìjíríà wọn ò láǹfààní láti máa gba owó nílẹ̀ yìí. Kódà lọ́wọ́lọ́wọ́ báyìí lórí Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ní ìyà ń jẹ lọ́nà tó pọ̀ púpọ̀ jù. Ẹ wò ó, báǹkì àgbáyé nílẹ̀ yìí padà wá ń sọ̀rọ̀ fún báǹkì àpapọ̀ tóun ti ìjọba orílẹ̀ Nàìjíríà wípé ẹ tètè ṣọ́ọ̀ṣe, ètò ìdìbò ọdún 23 òun gbọ́dọ̀ fi ń ṣeré lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ó yá, ẹ já lọ sí ọ̀dọ̀ ilé ẹjọ́ kan èyí tó padà wá ń pàṣẹ fún ààrẹ Muhammadu Buhari tóun ti báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ fẹ́ gbòòwò tọ̀rọ̀ ṣẹ̀rí owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ èyí tí àwọn ọmọ Nàìjíríà ń ná, èyí tí àwọn orílẹ̀-èdè ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti béèrè fún wípé kí wọ́n tètè bẹ̀rẹ̀ sí ní kó wọ̀ ń padà sí inú báǹkì àpapọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà.
Owó ọ̀hún gangan làwọn fẹ́ kẹ́ tètè mọ̀ wípé bó bá di ọjọ́ 10, ẹ ò gbọ́dọ̀ ṣe àfikún sí ọjọ́ náà o. Wọ́n tẹ̀wájú pé ṣẹ́rí ilé ẹjọ́ gíga kan èyí tó fi ìdí kalẹ̀ sí ìlú Wuse ló ń padà wá ń pàṣẹ náà wípé ẹ fẹ́ gbòòtọ̀rọ̀, àwọn ẹgbẹ́ òṣèlú bíi mẹ́rin kan ni wọ́n padà wá ń gbé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tí wọ́n ti báǹkì àpapọ̀ ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ náà. Ẹ wá gbọ́, àwọn ẹgbẹ́ òṣèlú náà rèé. Wọ́n pé ẹgbẹ́ òṣèlú tá a mọ̀ sí Action Alliance AA, Action People's Party APP, Allied People's Movement APM àti National Rescue Movement NRM. Bákan náà, wọ́n pèsè rí ẹni tí ó jẹ́ olùdájọ́, ìyẹn Ẹlẹ́òjò Ẹnẹ́chẹ̀, èyí tó padà wá ń jókòó lórí ẹjọ́ náà ló pé ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ mọ̀, ẹ ò tí ì gbọ́ tẹ́lẹ̀. Ṣe rí owó náírà èyí tí wọ́n ṣẹ̀ tún tẹ̀ sóde, tí èyí jẹ́ pé ìjọba àpapọ̀ nílẹ̀ tí kò pàṣẹ tẹ́lẹ̀ báwọn fi ọjọ́ 10 kún ọ pé àwọn ò fẹ́ kí wọ́n fi ọjọ́ kankan kún owó náà mọ́. Wọ́n pé ohun tí àwọn fẹ́ ni pé kí wọ́n ní sùúrù di ọjọ́ 14 oṣù tí a wà yìí kí ìgbẹ́jọ́ kó lè wáyé gangan. Wọ́n pé àkókò náà làwọn yóò mọ̀ bóyá ìjọba nílẹ̀ yìí yóò lẹ́tọ̀ọ́ láti ṣe àfikún lórí iye ìgbà táwọn Nàìjíríà láǹfààní àti máa ná owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn ẹgbẹ́ òṣèlú mẹ́rin yìí pẹ̀lú àwọn míì láti bẹ̀rẹ̀ sí ń dúnkokò wípé bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí bá fi lè ṣe àfikún lórí owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ṣetán láti yọwọ́ kílà ń kó wọn kúrò wípé àwọn ń bọ́ta wá polongo ètò ìdìbò àbí àwọn wà nínú ẹgbẹ́ òṣèlú èyí tí yóò kópa nínú ètò ìdìbò ọdún 2023 o. Ó yá, ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ó ń bẹ láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Vanguard. Èmi tó wà lóde ń bí láàárọ̀ tòní, èyí tó ń pe gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀ àwọn ọ̀dọ́ ìlú láti tètè ṣọ́ọ̀ṣe. Bẹ́ẹ̀ sì rèé, ó ń bẹ̀ wọ́n púpọ̀ púpọ̀ wípé ẹ jọ̀wọ́, ẹ rí wípé ẹ bọ́ta ń bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lórí àìsówó tó ń ti àìsépo ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n pe gómìnà Dàpọ̀ Abíọ́dún ní ìgbà tó ń sọ̀rọ̀ náà ló jẹ́ wípé àkókò yìí ló jókòó pẹ̀lú àwọn ọ̀gálọ́gàá ní báǹkì àpapọ̀ lèyí tó wà ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn ní ìlú Abẹ́òkúta, pẹ̀lú àwọn adarí pátápátá láwọn báǹkì kéréje kéréje ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n pé àkókò yìí ni gómìnà wá bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọ̀dọ́ èyí tó wà ní ìpínlẹ̀ Ògùn wípé kọjọ́ bẹ́ẹ̀ sì rèé kó má sì fa wàhálà tàbí dágbùdù sílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n pé èyí gan ló wáyé lẹ́yìn ìgbà tí àwọn ọ̀rọ̀ kan bẹ̀rẹ̀ sí ní jà rìnrìn wípé àwọn ọ̀dọ́ ṣetán láti bọ́ta ń bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ńlá kan látàrí bí ò ti sówó náírà lórílẹ̀‐èdè Nàìjíríà tòun ti bí wọ́n ṣe ń jìyà èyí tó pọ̀ púpọ̀ o. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ló ń padà wọ́n wí fún àwọn ọ̀dọ́ náà wípé ọ̀nà kan ṣoṣo láti rí pé wọ́n padà wá ṣe wá wá ojútùú sọ̀rọ̀ náà ni pé káwọn jókòó pẹ̀lú ìjọba nílẹ̀ yìí wípé wọ́n padà wójútùú sọ̀rọ̀ náà. Àmọ́ bí bọ́ta bẹ̀rẹ̀ sí ní bà nǹkan jẹ́ àbí bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn kò lè wá nǹkan kan ṣe sọ̀rọ̀ náà. Ẹ wò ó, gómìnà Dàpọ̀ Abíọ́dún ó ti bẹ àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Ògùn, ó pé ẹ jọ̀wọ́, ẹ jìbùrẹ́ awo olùgbẹ̀bẹ̀. Ó yá, ní ìpínlẹ̀ Èkó, wọ́n pé àwọn kan èyí tó wà nínú ọkọ̀ òfurufú èyí tó jẹ́ ti ológun òfurufú nílẹ̀ wa Nàìjíríà ló bẹ̀rẹ̀ sí ní fi ìbẹ̀rù bójú hàn báyìí lẹ́yìn ìgbà tí ọkọ̀ òfurufú ọ̀hún ti balẹ̀ tán sí pápákọ̀ èyí tí a mọ̀ sí Murtala Muhammed International Airport èyí tó wà ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pe ṣẹ̀rí ọkọ̀ náà ló ṣàdédé balẹ̀ gàjà lọ́jọ́ Ajé lẹ́yìn ìgbà tí wọ́n pé nǹkan kan ti ṣe ọkọ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí o. Wọ́n pé àkókò tọkọ̀ ń fòbọ̀ lọ ṣàkíyèsí wípé nǹkan kan ṣe ọkọ̀ ọ̀hún, àmọ́ tẹ́rù bẹ̀rẹ̀ sí ní ba àwọn èèyàn ń bẹ̀ wípé ó mà ṣeé ṣe kọ́kọ̀ ń mà ṣàdé lànà àbí kí nǹkan burúkú padà ṣẹlẹ̀ ń bẹ̀. Àmọ́ orí padà kó àwọn mẹ́fà dondo èyí tó wà nínú ọkọ̀ náà yọ, tó jẹ́ pé nǹkan kan ò padà ṣẹlẹ̀. Wọ́n pé lóòótọ́ ní nǹkan kan ṣe ọkọ̀ náà lójú náà ní ìgbà tó ń sáré bọ̀ o, àmọ́ orí padà yọ gbogbo àwọn tó wà nínú ọkọ̀ náà o. Wọ́n pé ọkọ̀ ọ̀hún ló padà wá ń balẹ̀ Sí ọkọ̀ pákọ̀ èyí tó wà ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pe ṣẹ́rí ẹni tí ó wa ọkọ̀ náà gan padà wá ń fi ìdùnnú hàn wípé ọpẹ́ o, àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n pe ṣẹ́rí ọkọ̀ tá à ń sọ yìí ló padà gbanú igbó, bẹ́ẹ̀ sì rèé, àmọ́ tó padà balẹ̀ síbẹ̀síbẹ̀ àwọn èèyàn mẹ́fà èyí tó wà ńbẹ̀ lórí padà kó yọ. Ọpẹ́ o ní ìròyìn wí ní ìpínlẹ̀ Èkó. Ọkọ̀ òfurufú èyí tó jẹ́ tàwọn ológun òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà, èèyàn mẹ́fà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sì rèé, ẹnikẹ́ni ò padà gbẹ́mìí lẹ́yìn ìgbà tó kàn ń padà ní wàhálà àti ìdààmú díẹ̀ ráńpẹ́ kan o. Ó yá, ẹ já lọ sínú ìwé ìròyìn Tribune láàárọ̀ yìí, èyí tó ń ṣàlàyé báwọn kan ti ṣàdédé bọ́ta ní ìpínlẹ̀ Ondo bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ńbẹ̀ o. Wọ́n pe ṣẹ́rílẹ̀ ọjọ́ ajé àná alánà láwọn ọ̀dọ́ ṣàdédé bọ́ta níbi tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ńbẹ̀. Wọ́n pe agbègbè tí a mọ̀ sí Adégbọlá èyí tó wà ní ìpínlẹ̀ Ondo làwọn ọ̀dọ́ ìlú ti ṣàdédé bọ́ta lórí àìsépo tóun ti àìsówó èyí tó ń bá wọn fínra lápè ní ìpínlẹ̀ Ondo. Wọ́n pe ṣe wá rí àwọn ọ̀dọ́ yìí èyí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ́ta pariwo ń bẹ̀ wípé àwọn ṣetán láti rí pé àwọn ò fàyè sílẹ̀ kí nǹkan lè da látàrí bí ò ti sípò, bẹ́ẹ̀ sì rèé kò sówó fáwọn náà láti gbà ń bẹ̀ o. Wọ́n pé àwọn ọ̀dọ́ náà ni wọ́n gbìyànjú láti wọ inú báǹkì báǹkì ní ìpínlẹ̀ náà kí wọ́n sì rí wípé wọn ò fàyè sílẹ̀ fáwọn tó jókòó nínú bẹ̀ láti máa gbádùn gba AC sára, àmọ́ káwọn máa jìyà nínú òrùn kó sì tún máa rówó gbà o. Wọ́n pẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ondo ló ti ṣàdédé rán àwọn ọmọ wọn síta, bẹ́ẹ̀ sì rèé tí wọ́n dá wọn lọ́wọ́ kọ́ láti pé wọ́n wọnú báǹkì náà. Wọ́n pẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò tí gbogbo àwọn tó pọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ló bá ya padà rèlé. Wọ́n pé àwọn tó jẹ́ ọ̀dọ́ náà ni wọ́n padà mú bàtà mú aṣọ wọn ló bá fẹ́ lọlé lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n pé ẹni tí ń ṣe kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ náà, ìyẹn Oyèyẹmí Oyèdìran, padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé òun ṣetán láti fi imú ẹnikẹ́ni dánrin èyí tó yẹ pé ó bá ń gbìyànjú láti fa wàhálà ní ìpínlẹ̀ Ondo. Ẹ wá wo àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Ondo, ẹ wò tó ṣe ń sá kìtàkìtà lẹ́yìn ìgbà tí àwọn ọlọ́pàá tí wọ́n padà ìjárí fún wọn ní ìpínlẹ̀ náà ní àkókò tó bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lórí àìsépo àìsówó èyí tó ń bá a fínra lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ọ̀yá, ní ìpínlẹ̀ Niger, wọ́n pé ó kéré jù àwọn obìnrin bíi 10 ní làwọn Fúlàní agbébọn ti padà jí wọn gbé báyìí ní ìpínlẹ̀ náà. Wọ́n pe ṣẹ́rí àwọn agbébọn kan ni wọ́n mà ti ṣàdéyàwó ìlú tá a mọ̀ sí Tundun Magaji èyí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Kontagora èyí tó wà ní ìpínlẹ̀ Niger o. Wọ́n pe àkókò yìí wọ́n máa pa ẹnìkan dondo, bẹ́ẹ̀ ló bá jí àwọn obìnrin bíi 10 míì gbé lágbègbè tá à ń sọ náà o. Wọ́n pe ní ọjọ́ Sunday ní ọjọ́ 5 oṣù kejì tí a wà yìí lọ́dún yìí gan ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ ní dédé aago 12 òru gan ni wàhálà náà wáyé. Wọ́n pe ṣẹ̀rí àwọn tí ó wọlé náà ni wọ́n ṣàdédé lọ jí àwọn èèyàn gbé lágbègbè náà. Wọ́n pé wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ sí ilé sí ilé, ìletò sí ìletò ńbẹ̀ tó di wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe wàhálà ọ̀hún pẹ̀lú àwọn tó wà ńbẹ̀ o. Wọ́n pe ẹnìkan lè tí wọ́n lọ sí ilé rẹ̀ àmọ́ tó fẹ́ gbìyànjú láti sá lọ ni wọ́n ṣàdédé yìnbọn fún tó ń tọ̀ ń padà wá gbẹ̀mí o. Wọ́n pe ṣẹ̀rí àwọn tí ó jẹ́ wọ́n padà ṣèṣe nínú ìṣẹ̀lẹ̀ náà ló ti padà gbé lọ sílé ìwòsàn, àmọ́ táwọn òṣìṣẹ́ elétò ààbò ti padà bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní máa wá obìnrin èyí táwọn ti Láwí tí wọ́n jí gbé lọ. Wọ́n pé ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ló padà jí gbé ní ìpínlẹ̀ Niger lẹ́yìn ìgbà táwọn agbébọn tó ya wọbẹ̀. Ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ yìí wáyé bẹ́ẹ̀ sì rèé ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ o. Èmi ìtúnbẹ̀ bí bákan náà tó ń pe ẹ wá wo bàbá àgbàyà kan èyí tó dán ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọ rẹ̀ tí ò ju ọmọ ọdún 10 lọ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pe lẹ́yìn ìgbà tọ́wọ́ ba arákùnrin kan èyí tí ó jẹ́ olùkọ́ ní àwọn ilé ẹ̀kọ́ gíga ló jẹ́ pé ọwọ́ bá lórí ẹ̀sùn wípé ó ń bá ọmọ rẹ̀ ṣe yùnkẹ́yùnkẹ́, ìyẹn ọmọ rẹ̀ obìnrin tí ò ju ọmọ ọdún 10 lọ. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ èyí tó ń rí sí ṣíṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọ kéékèèké lọ́nà tí ò tọ́, ìyẹn Tilọ́lá Bífọ̀ Adéníyì tí ń padà wá ń sọ̀rọ̀ wípé ṣẹ́rí irúfẹ́ ọ̀rọ̀ yìí ó pọ̀ lápọ̀jù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Wọ́n pe ṣẹ́rí màmá ọmọ náà ló padà wá ń sọ fún àwọn wípé ṣẹ́rí bàbá ọmọ yìí ló ń bọ́mọ yìí ṣe yùkẹ́yùkẹ́ lọ́nà tí ò tọ́. Wọ́n pe àmọ́ ọwọ́ padà wá bá òǹtọ̀hún lẹ́yìn ìgbà táwọn gbọ́ròyìn ní oṣù kínní.
Ọdún tí a wà yìí o. Ìwé náà ló pé ṣẹ́rí arákùnrin ọ̀hún ló ti padà gbé lọ sí ilé ẹjọ́ èyí tó ń bẹ ní ọgbà láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹ̀. Wọ́n pe ṣẹ́rí ní ọdún 2018 lárábìnrin ọ̀hún ti Ṣàdé ṣàkíyèsí wípé ọkọ rẹ̀ kò bá òun ṣe yùnkẹ́yùnkẹ́ mọ́ bíi ti tẹ́lẹ̀, kódà ó pa òun tì pátápátá láti ìgbà náà o. Wọ́n pe àmọ́ ní ìgbà tó yá, tárábìnrin ọ̀hún bá ń gbìyànjú láti lọ bọ́kọ rẹ̀ wípé baálé mi, yùnkẹ́yùnkẹ́ yá, wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa mẹ́gba tó yóò sì bẹ̀rẹ̀ sí ní máa nu arábìnrin náà. Àmọ́ ní ìgbà tó yá ló ṣe àkíyèsí wípé arákùnrin ọ̀hún ti ń bọ́mọ náà ṣe yùnkẹ́yùnkẹ́ láti ìgbà díẹ̀ wá sẹ́yìn o. Wọ́n pe ẹni tí ń ṣe adájọ́ èyí tó wà lórí ẹjọ́ náà, ìyẹn Magistrate BV Ọ̀ṣunsanmi, ní ọjọ́ kẹta oṣù tí a wà yìí ló padà wá ń jókòó lórí ẹjọ́ náà. Bẹ́ẹ̀ sì rèé tó pé ó yá lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ́rí ọkùnrin yìí èyí tí ó lọ bá ọmọ rẹ̀ obìnrin ṣe yùnkẹ́yùnkẹ́ tó sì tún gba ìbálẹ̀ lọ́wọ́ ọmọ náà, lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ jẹ́ kó sì lọ́ọ́ máa jókòó náà, bẹ́ẹ̀ kó ló máa gba tẹ́gùn, kó sì máa ṣe kíni, kó máa gbà láfíà tẹ́gùn sára ní ọgbà ẹ̀wọ̀n tá a mọ̀ sí Kirikiri èyí tó wà ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pé ẹ jẹ́ kó ló máa gba tẹ́gùn ńbẹ̀ náà, bẹ́ẹ̀ sì rí kó máa jàyé ńbẹ̀. Wọ́n ní pé tí wọn yóò jókòó lórí ẹjọ́ náà padà ní ọjọ́ kẹfà oṣù kẹta ọdún tí a wà yìí. Ẹ wò ó, arákùnrin kan èyí tí ó jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ gíga nílẹ̀ yìí wà lọ ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọ rẹ̀ èyí tó ju ọmọ ọdún 10 lọ. Kódà ó gbà balẹ̀ lọ́wọ́ ọmọ náà lẹ́sìkẹsẹ̀ ni pé kó ló máa ṣeré náà, kó sì máa gbádùn náà ní ìgbà ẹ̀wọ̀n èyí tó wà tá a mọ̀ sí Kirikiri níbẹ̀ tí wọ́n yóò padà jókòó lórí ẹjọ́ rẹ̀. Ìyẹn wà láàárọ̀ yìí nínú ìwé ìròyìn The Punch. Ẹ já lọ sókè lọ́nà tàbá lọ tàbá bọ̀, ẹ já bẹ̀rẹ̀ sí ní fún yín lọ́hun tó ń ṣẹlẹ̀ lónìí nínú ìtàn.
Ìròyìn ire wọlé dé. Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n ní bá a bá porí akọni àfidà lálẹ́ gàràgà tó mú mi mọ́ kí yín kó àmójúbá ìkànnì kan àrà ọ̀tọ̀, BGI Current, ìkànnì kan tó pójú owó níbi tẹ́ẹ̀tì mọ́ jẹ̀gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan, tá sì mọ́ mú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ jákèjádò àgbáyé wá sójú ìwòran yín níbi kásàgbékalẹ̀ àwọn ètò nípa ọ̀rọ̀ tó ń lọ bíi ètò òṣèjọba, òṣèlú, ìṣúwọ́ná, eré ìdárayá, ọ̀rọ̀ lórí ìdàgbàsókè àwùjọ wa, ètò ọrọ̀ ajé, tìmọ̀ ẹ̀kọ́, ìròyìn nílẹ̀ yìí àti lókè òkun, níbi táwọn ọ̀jọ̀gbọ́n, àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ ti mọ́ bá wa yànnàná àwọn ọ̀rọ̀ tó ṣe kókó. Ìkànnì BGI Current ló perégedé tó fi gbọ́ ọ̀rọ̀ jẹ́ka. Ìkànnì BGI Current ó bẹ̀rẹ̀ sí í mú àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan wá sójú ìwòran yín lórí ètò lédè Gẹ̀ẹ́sì àti èdè abínibí wa láti ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023. Àlàyé síwájú àti ìpolówó ọjà, ẹ kàn sí àwọn òpó wa lórí ayélujára lórí BGI Current Television, tàbí kẹ́ ẹ kàn sí wa lẹ́ka ìpolówó ọjà wa lórí 09079485035, 09079485035. BGI Current Television, ìkànnì tó kún fún ìgbádùn aláìlópin. Ẹ kú ojúlọ́nà.
Ẹ káàbọ̀ padà. A ti wà lábala ibi tí a ti ń yànnà fún yín, ṣàlàyé fún yín ohun tó ṣẹlẹ̀ lónìí nínú ìtàn. Ọ̀dà lónìí nínú ìtàn ní orílẹ̀-èdè wa Nàìjíríà, kí lóhun tó ṣẹlẹ̀ níbẹ̀, kí lóhun tó ṣẹlẹ̀ láwọn ilẹ̀ àgbáyé míì bákan náà lónìí nínú ìtàn? Àwọn nǹkan wọ̀nyí la fẹ́ yẹ̀wò báyìí. Bẹ́ẹ̀ sì rèé, a ṣetán láti pé ẹ̀yin náà ẹ mú nǹkan kọ̀ọ̀kan bẹ̀, àbí ẹ sì rí ọgbọ́n kan míì tàbí míì mú dání bẹ̀. Ó yá, láàárọ̀ tòní, ẹ já bẹ̀rẹ̀ pẹ̀lú ohun tó wáyé láwọn ibòmíì. Ó yá, lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n pé lónìí nínú ìtàn, fáwọn tí ò gbàgbé tó sì wà láyé gbà kan, àbí àwọn tó yẹ pé wọ́n ti bí ní ìgbà tó yẹ pé bí i 1960 something sí 1970 something, tó yẹ pé wọ́n sì rántí dáadáa. Wọ́n ní pé láyájọ́ òní, ìyẹn ọjọ́ keje oṣù kejì ọdún 2023, àmọ́ ní ọjọ́ keje oṣù kejì, wọ́n ní pé lọ́dún 1973 lèyí wáyé. Wọ́n ní ní ìlú Èkó, ọkọ̀ kan tá a mọ̀ sí Volkswagen tí àwa máa ń pè ní ọkọ̀ ìjàpá nígbà náà. Fẹ́yìn tí a bá láǹfààní láti máa wò ó lọ́wọ́lọ́wọ́ báyìí lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín, ọkọ̀ yìí ní gangan ní pé wọ́n ṣe jáde ní ìlú Èkó. Wọ́n ní pé ọkọ̀ yìí gangan ní pé wọ́n ṣe jáde ní ibì kan tó ti ń ṣe ọkọ̀ ní ìlú Èkó. Wọ́n ní pé ilé iṣẹ́ kan tó jẹ́ ti Jámánì ni ó ṣe ọkọ̀ tá mọ̀ sí Volkswagen náà lẹ́yìn ìgbà tí wọ́n fọwọ́ sí ìwé pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 1972. Wọ́n pè ṣe rí ọkọ̀ Volkswagen yìí ló yẹ pé ìdá 40 tá mọ̀ sí interest ló yẹ pé ó ń tẹ̀lé Tẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń gba pàṣẹ́ǹtì tí a mọ̀ sí 35 nínú owó náà. Ìpínlẹ̀ Èkó ń gba pàṣẹ́ǹtì tó tó bíi 4. Bẹ́ẹ̀ sì rèé, àwọn orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ pé àwọn gan ni wọ́n ń ta ọkọ̀ náà, wọ́n gba pàṣẹ́ǹtì 10. Bákan náà wọ́n pé àwọn báǹkì tó wà ní ilẹ̀ Jámánì tẹ́ pé àwọn ni wọ́n ń gba owó náà, pé owó táwọn ń gbà, ìdá tó ń gbà ń bẹ ló tó bá bíi ìdá 11 nínú owó náà. Àwọn ilé iṣẹ́ tá à ń sọ yìí tó ń ti ìjọba orílẹ̀-èdè náà, wọ́n ń gba owó tí a mọ̀ sí ìdá 40 níye. Wọ́n ní pé ṣẹ́rí ní ọdún 1975 ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ta ọkọ̀ ọ̀hún síta. Kódà ilé iṣẹ́ bí wọ́n ti bẹ̀rẹ̀ sí máa tọkọ̀ náà síta ni ó jẹ́ pé ojú náà tó wà ní Èkó sí ìlú Badagry, wọ́n pé àkókò ìgan ni wọ́n padà parí ojú náà tá a mọ̀ sí Lagos Badagry Expressway. Ẹ̀ fọ́ọ̀n tó wọ́n ti dáadáa, ọkọ̀ ìjàpá, ẹ̀yin mélòó ẹ ti wọ̀? Àwọn méjèèjì tó ń bí sìn, mélòó ni wọ́n ló wọ ọkọ̀ ìjàpá? Èmi ò lè káyè gbà tẹ́mi wọ ọkọ̀ ìjàpá ń tèmi. Ọkọ̀ ìjàpá ńgbà náà, àwọn bàbá tiwa nígbà náà máa jókòó sínú ẹ̀, afẹ́lẹ́ra kerosene oní kẹ́ẹ̀gì kẹ́ẹ̀gì kẹ́ẹ̀gì, wọ́n á kó kẹ́ẹ̀gì sínú ẹ̀ gbà yẹn. Ọkọ̀ yẹn ó wó ńlẹ̀ dáadáa. Ọkọ̀ ìjàpá, ojú kan pé ló ń lé tó fi ń gbà wọlé, wọ́n á ti ṣíà ìtọ́ wájú, wọ́n á ti sẹ́yìn, ẹ̀ gba ibẹ̀ wọlé ńgbà náà. Fún àwọn tó yìí rántí ìtàn dáadáa, ọkọ̀ ìjàpá, mo ti mí ìsì ẹ̀ jù. Ó yá, lórí Nàìjíríà lọ́jọ́ 7 oṣù kejì ọdún nígbà kan rí, wọ́n pé ní ọdún 2007, wọ́n ní pé nǹkan kan wáyé ń bẹ̀ lọ́dún 2016. Ìdúgbàmù kan wáyé ní báríkì ológun kan bẹ̀. Wọ́n pé kódà nǹkan ṣẹlẹ̀ ń bẹ̀. Wọ́n ní ṣe rí èyí wáyé ní ìpínlẹ̀ Kaduna ní báríkì ológun ní ìgbà tí ìdúgbàmù náà wáyé. Wọ́n ní ṣe rí àwọn tí a mọ̀ sí ẹṣin òkọ́kú Boko Haram ni wọ́n ṣe ìkọlù sí báríkì ológun tí à ń sọ yìí ńgbà náà. Wọ́n ní kódà àkókò tí à ń sọ yìí, ẹnìkan ṣàdédé wọ aṣọ, ó wọ kíní ọ̀hún bí aṣọ ni. Ìyẹn ni pé ó wọ ohun tí wọ́n ń pè tó ń pè ní bọ́ǹbù náà, ó wọ bí aṣọ, ó sì wọ inú báríkì ológun ọ̀hún, ó tún wọ aṣọ ológun bákan náà, tẹ́ pé ẹnikẹ́ni ò ní lè fura sí. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn, kíní ọ̀hún ṣe kíní, ó ṣàdédé gbùà, ìdẹ́ pé ó padà wá ń fa kí nọ́bẹ̀s ní máa jó nínú àwọn ọkọ̀ àtàwọn bòmíì ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n pé ibi tí à ń sọ yìí ló tún jẹ́ agbègbè pé àwọn mùsùlùmí ń gbé jù lápá àríwá lórí Nàìjíríà. Ìdúgbàmù wáyé ní báríkì ológun lọ́dún 2007. Wọ́n ṣàlàyé bóyá àwọn kan gbẹ̀mí bẹ́ẹ̀, àmọ́ tó yẹ ká mọ̀ ní pé àwọn ọkọ̀ laná láàkókò yìí, ó ń tọ̀hún sí rèé, ó wọ àdó olóró náà bí aṣọ, ó sì faṣọ ológun, ó fi bò mọ́ra. Èyí wáyé ní ọjọ́ 7 oṣù kejì ọdún 2006. Èyí wáyé ńbẹ̀. Kọ́lọ́n máa ṣàánú wa lórí Nàìjíríà, kọ́lọ́n jẹ́ ká padà ṣẹ́gun ṣó, ká ṣẹ́gun ọ̀tá, ká sì ṣẹ́gun àwọn agbésùnmọ̀mí, àwọn Fúlàní darandaran tí ń gbébọn tó ọ̀tí ẹ̀ jẹ́ ká gbádùn ẹ̀mí wa. Ó yá, ẹja tún lọ síbòmíì ká wo ohun tó ń ṣẹlẹ̀ nígbà kan rí. Wọ́n pè ní ọdún 1301, ẹni tí a mọ̀ sí Edward tilẹ̀ Carnarvon tó padà di ọba Edward ẹlẹ́ẹ̀kejì. Wọ́n ní pé òun gan ni ó jẹ́ first English Prince of Wales. Yẹn ní pé òun gan ló jẹ́ kó jẹ́ ọmọọba ti ilẹ̀ Gẹ̀ẹ́sì àkọ́kọ́ nílẹ̀ Wales. Wọ́n ní pé ọdún 1301 lèyí wáyé. Bákan náà wọ́n pé ogun kan ṣẹlẹ̀ níbi tí a mọ̀ sí Debre Tabor lọ́dún 1842 ńbẹ̀. Wọ́n ní pé ẹni tí ó jẹ́ adelé fún ọba ńbẹ̀ nílẹ̀ Ethiopia, ẹ̀ ń pé ìyẹn jẹ́ adelé fún ọba nílẹ̀ Ethiopia ń tiẹ̀. Wọ́n ní pé ó wọ̀ yá àjà, bẹ́ẹ̀ sì rèé ó padà na ọba kan lulẹ̀ tí a mọ̀ sí ọba Wube Elemayam tilẹ̀ Semen. Wọ́n ní pé èyí wáyé lọ́dún 1842. Ìyẹn ní pé adelé ọba ó padà na ọba láyé ní ilẹ̀ Ethiopia ńbẹ̀. Ó dà bákan náà, wọ́n pé àwọn nǹkan míì wà tó ti wáyé nígbà kan rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ti padà di ìtàn lónìí. Àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn nǹkan míì tún wà tó yẹ pé tó bá di lọ́la á bẹ̀rẹ̀ sí ní máa mú wá fún yín lónìí nínú ìtàn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan làbá mú wá, àmọ́ àkókò ò ní jẹ́. Ẹ jẹ́ àtẹ̀wájú ká lọ sókè lọ́hùn náà.
Ìròyìn ire wọlé dé. Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n ní bá a bá porí akọni àfidà lálẹ́ gàràgà tó mú mi mọ́ kí yín kó àmójúbá ìkànnì kan àrà ọ̀tọ̀, BGI Current, ìkànnì kan tó pójú owó níbi tẹ́ẹ̀tì mọ́ jẹ̀gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan. Láti mọ mú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ jákèjádò àgbáyé wá sójú ìwòran yín níbi kẹ́sàgbékalẹ̀ àwọn ètò nípa ọ̀rọ̀ tó ń lọ bíi ètò òṣèjọba, òṣèlú, ìṣúwọ́ná, eré ìdárayá, ọ̀rọ̀ lórí ìdàgbàsókè àwùjọ wa, ètò ọrọ̀ ajé, tìmọ̀ ẹ̀kọ́, ìròyìn nílẹ̀ yìí àti lókè òkun, níbi táwọn ọ̀jọ̀gbọ́n, àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ ti mọ̀ bá wa yànnàná àwọn ọ̀rọ̀ tó ṣe kókó. Ìkànnì BGI Current ló perégedé tó fi gbọ́ ọ̀rọ̀ jẹ́ka. Ìkànnì BGI Current ó bẹ̀rẹ̀ sí í mú àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan wá sójú ìwòran yín lórí ètò lédè Gẹ̀ẹ́sì àti èdè abínibí wa láti ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023. Àlàyé síwájú àti ìpolówó ọjà, ẹ kàn sí àwọn òpó wa lórí ayélujára lórí BGI Current Television, tàbí kẹ́ ẹ kàn sí wa lẹ́ka ìpolówó ọjà wa lórí 09079485035, 09079485035. BGI Current Television, ìkànnì tó kún fún ìgbádùn aláìlópin. Ẹ kú ojú lọ́nà.
Ẹ káàbọ̀ padà. Abala tí a wà yìí gan labala bí tí a ti ń mú òyìn ìrọ̀nà fún yín, àmọ́ ká tó bẹ̀rẹ̀ sí ìrànà ẹ̀ fún yín kọ́ ẹ bẹ́ẹ̀ bá tí ì tẹ̀lé wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ láǹfààní bákan náà láti tẹ ti Facebook wa nípa títẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ Facebook, Instagram wa gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ní oṣù kìíní, oṣù kẹta ọjàre, ọjọ́ 1, ìkànnì BGI Current yóò máa gorí afẹ́fẹ́. Yẹn ni pé a ó bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ bẹ̀ lóní pẹrẹwu. Àwọn òròyìn gbàdégbà àti sọ fún ní èyí tí ó kojú owó pẹ̀lú àwọn ètò tó ní ṣe pẹ̀lú tòkè òkun àti tòrílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò wa ló máa wá ní èdè Gẹ̀ẹ́sì bẹ́ẹ̀. Yẹn ni pé fún ẹ̀dẹ́ pé ẹ jẹ́ olólùfẹ́ èdè Gẹ̀ẹ́sì, tẹ̀sí nífẹ̀ẹ́ sí àwọn ètò tó ní ṣe pẹ̀lú èdè Gẹ̀ẹ́sì, ẹ máa ẹ kojú lọ́nà ìkànnì tí a mọ̀ sí BGI Current. Ibẹ̀ lẹ́ẹ̀tì máa pàdé oríṣiríṣi ètò tó máa ní ṣe pẹ̀lú èdè Gẹ̀ẹ́sì bẹ́ẹ̀. Ẹ kojú lọ́nà. Ẹ kún mọ̀ wípé ìkànnì BGI tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí àwa náà, ẹ mọ̀ pé àpòjù oṣù àpòjù owó. Ó yá, ẹja bẹ̀rẹ̀ láàárọ̀ tòní. Ohun tó wà ń bí àkọ́kọ́ ń bẹ̀ ó lè ṣe pẹ̀lú kí Báǹkì Àgbáyé tí ṣe ń parí ìkìlọ̀ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tó ń ti báǹkì àpapọ̀ wípé ibi tẹ́ ń wọ̀ yìí, tẹ́ ń tẹsẹ̀ bọ̀ yìí, ẹrọ̀fọ̀ lásán ni. Bẹ́ẹ̀ bá sì gbẹ́sẹ̀ jáde ńbẹ̀, gbogbo ẹsẹ̀ yín ló máa kún fẹ́rẹ̀. Bó o bá sì somi, kò sóhun tẹ́ fi ṣàn o. Wọ́n sọ fún ìjọba àpapọ̀ wípé ọ̀nà tẹ́ ń tọ̀ yìí, bẹ́ẹ̀ bá ṣọṣe, ọ̀nà parun ló fẹ́ jẹ́. Torí pé bẹ́tò ìdìbò 23 bá dàrú, ẹ mọ̀ tó túmọ̀ sí. Bẹ́tò ìdìbò ọdún yìí bá dàrú, ẹ mọ̀ tó túmọ̀ sí. Àwọn kan tẹ́ ń sọ wípé kẹ́tọ̀ ọ̀bọ̀dọ̀ má tiẹ̀ wáyé, káwọn lè máa lọ lọ́tọ̀ tiwọn. Mo ti rí àwọn èèyàn tó sọ láàárọ̀ yìí tó tiẹ̀ kọ́ kíní ọ̀hún sórí òpó ayélujára káàkiri. Bàtí mo jí tí mo bẹ̀rẹ̀ sí ní máa wo ohun táwọn èèyàn ń sọ lórí òpó ayélujára, àwọn kan sọ pé kọ́ tiẹ̀ dá gbogbo ẹ̀rú ká mọ bí tá à ń lọ. Ìjọba orílẹ̀ Nàìjíríà bí àwọn náà fún bí àwọn fúnra lọ́wọ́ fẹ́ dá gbogbo ẹ̀rú, ẹnikẹ́ni ò tí ì mọ̀. Tó pé lọ́ọ́lọ́ọ́ báyìí lórí Nàìjíríà nǹkan ń gbóná, a sì ń rò bí akíní ọ̀hún tutù. Báǹkì àpapọ̀ wọ́n ń gbé òfin lẹ̀, òfin ọ̀hún ó sì ń pa àwọn èèyàn lára. Òfin tó ń gbẹ̀mí lẹ́nu àwọn ẹlòmíì, òfin tó ń sọ ebi sáyé ẹlòmíì. A ní lórílẹ̀‐èdè Nàìjíríà, a fẹ́ ká máa lọ tó ń pè ní cashless policy, yẹn ni pé ká máa ná owó lórí òpó ayélujára bí. Àmọ́ síbẹ̀síbẹ̀, ẹ má jẹ́ ń parọ́ fún yín, èmi rèé, èmi rèé, ẹ̀yin rèé, ìjọba nu àti ìdébẹ̀ rárá. Fáwọn tó bá ń lo bank app lẹ́nu àná sí ìjẹta àbí ìgbà tó bẹ̀rẹ̀ kí ní gbogbo ètò ìṣẹ̀lẹ̀ yìí, bank app ọ̀hún dàbí ní kí wọ́n wọ́gi lé báyìí ní wà wà kí ní ọ̀hún ò ṣiṣẹ́ mọ́. Àwọn díẹ̀ díẹ̀ tó bá ń rí òru ló ń rí lò. Ó dáa, fún àpẹẹrẹ èmi lánàá, ó fẹ́ ní kí n lọ rí ràrẹ́sì. Ìgbà tí máa débẹ̀, ó dáa, kò sí káàṣì ńlẹ̀ o, transfer la máa ṣe o. Ó dáa o, ẹ̀sà atẹ́kíní yìí tí kò ṣiṣẹ́ àti àpò tó fi dí orí kóòdù fún ara rẹ̀, kò sí ètò ìṣẹ́ ń bẹ̀. Kò ìgbà tó wá di lọ́wọ́ òru gbàm, ó bẹ̀rẹ̀ sí ní iṣẹ́ padà. Tó bá di ọjọ́ Lójúmọmọ kíní ọ̀hún ò ní ṣiṣẹ́. Di ní pé èrò tó pọ̀ ń bẹ̀, tráfíkì tó bá kíní ọ̀hún fà á, ó pọ̀ lápọ̀jù. Èyí tó túmọ̀ sí wípé kíni a pọ̀ ju nẹ́tíwọ̀kì tí wọ́n bíìdì fún báńkì lọ lórí Nàìjíríà. A pọ̀ ju nǹkan tá à ń lò gẹ́gẹ́ bí òpó ayélujára fún owó nílẹ̀ wa Nàìjíríà. Àwọn kan sọ pé ọ̀nà tó dání online banking nígbà ọ̀nà tó dání, àmọ́ ní ìgbà tá a fẹ́ ra nǹkan lẹ́sẹ̀kẹsẹ̀ tí kìíní ọ̀hún bá ṣiṣẹ́ ńkọ́? Àwọn màmá níwọ̀n àtọ́sọ pé wọ́n ti ń fáwọn ní fake alert. Ẹ jọ̀ọ́, kí ni káwọn màmá yẹn ṣe? Àwọn ọmọ yahoo ti ń fáwọn màmá ní màmá ní fake alert báyìí. Wọ́n nípa àwọn ò tiẹ̀ fẹ́ ẹ tó bá owó rèé, ọjà rèé làwọn fẹ́. Ẹlòmíín débi tó ti ń rajà, ọjà àwìn ló ń gbà fún yín pé kò lówó lọ́wọ́ o, àwìn ló máa padà rà á. Wọ́n kò ní lè sanwó, á ní tó bá lóru òun á sanwó fún yín, kìíní ọ̀hún á ti wálẹ̀ díẹ̀. Ohun tí wọ́n gbọ́dọ̀ ṣe gẹ́lẹ́ lánàá nìyẹn. Ṣé ká máa rajà lójúmọ́, ká máa sanwó lóru? Eléyìí ò tún yé èmi mọ́ lórílẹ̀ Nàìjíríà. Èèyàn ṣáà ń sọ pé òun fẹ́ sanwó sí kìíní ọ̀hún kó wọ́n ti wá lọ hàǹgì wẹ́ẹ́n. Lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti ń sọ fún orílẹ̀ Nàìjíríà, ẹ máa múra lẹ̀ kọ́lọ́ má jẹ́ kí nǹkan padà ṣẹlẹ̀ sí tòdìbò èyí tó ń bọ̀ lọ́nà. Àwọn tó wà láyé ọkọ̀ Volkswagen nígbà náà, ọ̀pọ̀lọpọ̀ ètò ìdìbò ló ti máa rí. Àgàgà ètò ìdìbò ọdún 1993, wọ́n á rí, wọ́n máa lè ṣàlàyé fún wa ohun tó wáyé nígbà náà. Àgàdé pọ̀ àwọn jẹ́ kí ní ọ̀hún ṣojú wọn, wọ́n rí June 12, ọmọ tó wáyé nígbà náà. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, kọ́lọ̀ má jẹ́ kọ́rọ̀ ilé náà dàbí bẹ́ẹ̀ tó pé à ń bẹ̀rù wípé àmọ́ síbẹ̀síbẹ̀, ṣé ìwọ tó tiẹ̀ tí ì jẹun ló fi máa ronú ètò ìdìbò? Èyí náà tún wà bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń jà wọ̀nyí lórílẹ̀ Nàìjíríà. Wọ́n ní pé báǹkì àpapọ̀ èyí tó wà ní ìpínlẹ̀ Ògùn lánàá, àwọn ìṣẹ́lẹ̀ ààbò tó wà ńbẹ̀, wọ́n ní wọ́n kọjá 30 pẹ̀lú òǹkà, wọ́n ní wọ́n pọ̀ púpọ̀, kódà wọ́n dúró wámwám. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí náà, òṣèlú tó ààbò wọn wà ńbẹ̀ fáwọn tó máa ń gbàbẹ̀ kọjá, tó pé ibẹ̀ yẹn ibi tó wà ìlú Abẹ́òkúta náà ló wà. Àmọ́ wọ́n ní àwọn elétò ààbò tó wà ńbẹ̀, wọn ò lóǹkà. Ìdí ni wípé àwọn gbọ́wọ́ yìí pé àwọn ọ̀dọ́ kan fẹ́ lọ ṣe ìkọlù síbẹ̀, àwọn kọlọ̀wọ̀ sí ẹ̀dá kan fẹ́ lọ ṣe ìkọlù síbẹ̀. Wọ́n ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn báǹkì kékeré ní ìlú Abẹ́òkúta náà sọ pé àwọn òfin ẹnikẹ́ni lówó mọ́ ẹnu káńtà. Ìyẹn ni pé wọ́n lé àwọn èèyàn síta kọ́ni máa gbowó wọn tà ń bẹ̀. Kódà àwọn báǹkì mi ò tiẹ̀ wulẹ̀ kó wá síta mọ́. Wọ́n ní èyí ló wáyé látàrí àwọn ọ̀rọ̀ táwọn tó ń gbọ́ tó ń lọ lábẹ́lẹ̀ wípé ó ṣeé ṣe káwọn ọ̀dọ́ kan àti kọ̀lọ̀ àwọn ọ̀kọ̀lọ̀ sídà kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn. Wọ́n ní gómìnà bá lọ ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn adarí báǹkì báǹkì àti àwọn adarí báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà èyí tó fìdí kalẹ̀ sílùú Abẹ́òkúta. Wọ́n ní pé lẹ́yìn ìpàdé, gómìnà Dàpọ̀ Abíọ́dún bá bẹ̀rẹ̀ sí ní máa bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́ ẹ̀yin ọmọ Ògùn, ẹ má da wàhálà lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, ẹ má ṣe ìfẹ̀hónúhàn, ẹ sì má bà nǹkan jẹ́, Ọlọ́run bá lòún fi bẹ̀ yín. Bíbọ́ta bí bẹ̀bẹ̀ pé káwọn ọ̀dọ́ jèbùrẹ́ ohun tó dání. Kódà gómìnà gbé ìgbésẹ̀ tó tọ́ àti èyí tó yẹ. Tó pé nínú ọ̀rọ̀ wọn gbà wípé ìjọba gbogbo ló ń fìyà jẹ àwọn mẹ̀kúnnù. Tó pé bí ìjọba ti ń bẹ̀bẹ̀, ó túmọ̀ sí pé wọ́n gbà pé àwọn gbogbo làwọn ń fìyà jẹ àwọn mẹ̀kúnnù pẹ̀lú àwọn òfin tí ò bágbà mu tó wà ń ta. Lóòótọ́ ìgbésẹ̀ ipa fẹ́ tó tẹ̀ dá, àmọ́ kíní ọ̀hún ò bá ìgbà yìí mu. Ohun tí El-Rufai sọ náà nìyẹn. Àwọn àgbààgbà nílẹ̀ yìí náà ti sọ dáadáa pé àwọn òfin yìí ò bá ìgbà yìí mu. Cashless policy dá, àmọ́ kò tí ì bá ìgbà yìí mu. Ẹ mọ iye owó tó di áǹgì lẹ́nu pé à ń transfer lásán pẹ̀lú app àbí pẹ̀lú USD code. Síbẹ̀síbẹ̀ ẹlòmíì ò tiẹ̀ rówó ọ̀hún gbà mọ́. Ẹlòmíì transfer pẹ̀lú ATM machine gan kò rówó ọ̀hún gbà. Ẹlòmíì fẹ́ withdraw lásán, wọ́n já owó ẹ̀, owó ọ̀hún balẹ̀ mọ́. Ṣèbí gbogbo ẹ̀ íńtánẹ́ẹ̀tì náà ni. Òun làwọn kan fi sọ pé káwọn kan máa wọnú báǹkì Káwọn máa lọ rí gbowó àwọn bẹ̀. Tẹ́gbẹ́ àwọn ò fọkàn tán àwọn ẹ̀rọ ìgbàlódé tó wà níta yìí. Àmọ́ gómìnà ìpínlẹ̀ Ògùn bẹ̀rẹ̀ sí ní bẹ ọmọdọ́. Àkókò tí tó yẹ kí ìjọba àpapọ̀ náà fúnra wọn bọ́ta kó bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀. Èmi ò bí àwọn bọ́ta wọn rí táwọn èèyàn ṣe wà níta lọ́wọ́lọ́wọ́ báyìí. Kọ́ wo bí àwọn èèyàn ṣe ń jìyà nù òrùn. Kọ́ wo bí àwọn èèyàn ṣe ń tò lọ́wọ̀ọ̀wọ́. Bí bá mú 1,000 jáde fún mọ́tò wá sọ pé Emefiele lẹ́nà sóhun yìí, bàbá àgbàlagbà tó mi orílẹ̀-èdè Nàìjíríà lògbòlògbò. Àkóso gómìnà odindi gómìnà báńkì àpapọ̀ wọn mi orílẹ̀-èdè Nàìjíríà lògbòlògbò lóòótọ́. Akàròyìn kan fún yín lánàá wípé bàbá yìí tó jẹ́ adarí ilé-ìgbìmọ̀ aṣojú ṣòfin Fẹ́mi Gbàjàbíàmílà, wọ́n pé àwọn gé ìka àbámọ̀ jẹ wípé àwọn ò fọwọ́ òfin mú Emefiele. Àṣẹ wa lọ gbọ́n àlùmọ̀kọ́rí fáwọn ni bó ṣe lò ó fún ààrẹ Buhari, ó tún wá lò ó fáwọn náà. Àwọn ṣe kí ni àwọn bá ẹ̀ńtà wà. Emefiele ó lò ó fún ààrẹ Buhari pé bàbá ẹ má wọrí Nàìjíríà láti máa tẹ owó. Wọ́n tẹ owó ìhun Nàìjíríà lóòótọ́, owó ọ̀hún dà àárín kankan. Kó jẹ́ àwọn báǹkì báǹkì ọlọ́nkówó ọ̀hún sápò tó kọ̀ láti kówó ọ̀hún jáde, síbẹ̀síbẹ̀ orí Emefiele náà gbogbo ẹ̀mọ́sí máa padà lọ gbogbo ara wọn bẹ́ẹ̀. Ó túmọ̀ sí pé kò iṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ nìyẹn. Bọ́lọ́pàá bá ṣìwà wò ní ìpínlẹ̀ Ògùn, ẹbí ẹ ń lọ sọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀ Nàìjíríà. Bọ́lọ́pàá kan bá sì rèé, bó bá ṣe ohun tó tọ́, oríire ẹ ń lọ sọ́dọ̀ ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá nìkan ní pé ọlọ́pàá ti da lórílẹ̀ Nàìjíríà. Nǹkan kan náà ni pẹ̀lú báǹkì àpapọ̀. Bí báǹkì kan bá hùwà tí ò tọ́, gbogbo ẹbí ẹ ń lọ sọ́dọ̀ báǹkì àpapọ̀ wípé wọ́n kọ̀ láti mójútó àwọn báǹkì èyí tó yẹ kó wà lábẹ́ wọn. Àwọn báǹkì kan wà, wọ́n ń dowó síta fáwọn èèyàn. Ẹ bá débẹ̀, ńbẹ̀ bá tò, ẹ bá mú nọ́mbà. Àmọ́ mímú nọ́mbà ẹ ló ń wù mí nínú. Kọ́ máa fún ẹ sọ pé wọ́n wà ní nọ́mbà 200. Èèyàn kan ló ní pé òun wà ní nọ́mbà 207. Ìgbà tí èèyàn 100 ti gbowó tán, ó wá kókó kọ̀ òun ló bá di gbàásgbòs, owó bá tán. Ogun wọ̀lú. Ìgbà míì á ti kún tọ̀hún tán báyìí, kó dẹ̀ ti káàdì bọ́, kíní ọ̀hún á bá tán. Ó ń tàn wọ́n á ronú ni, oúnjẹ gan nílò lẹ́nu ń tọ̀hún. Ṣebí owó yìí náà la ṣá máa fi jẹun, owó la máa fún àwọn ọmọ kékeré kan lọ sílé ìwé, ẹgbà ẹ fi ra bisikí, ẹ má wojú ẹnì kejì, ẹgbà ẹ fi ràwé, ẹgbà ẹ fi ragbá, ẹgbà ẹ fi ràwó. Ṣé àwọn òwò náà ọmọ mẹ̀kúnnù ni? Wọn ò ronú pé ìyà ń jẹ àwọn èèyàn. Àwọn tó wà lókè lórí Nàìjíríà bí wọn tiẹ̀ kí ń ronú wípé àwọn tó jẹ́ mẹ̀kúnnù, ọ̀nà táwọn lè fi gbélé ayé tiwọn nìyẹn. Ṣíṣe transfer yóò ó dá ẹni káwọn èèyàn máa ṣe transfer kò sí ẹjọ́ ẹ̀sà ṣe iná wà ní Nàìjíríà tó fẹ́ fi charge ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Àkọ́kọ́ nìyẹn. Ẹ lọ sáwọn agbègbè kan fún àdéhùn wọn ti paná ń bẹ̀, ẹ̀ǹkan lọ́sẹ̀ lọ́n tanná fún wọn bẹ̀, wọ́n ń manage fóònù wọn ni. Ẹlòmíì fóònù àti kú fún ọjọ́ kan. Báwo lè fẹ́ ṣe ohun tó ń pè ní electronic transfer? Ń gbọ́ ọkàn wọ̀nyí tá à ń sọ yìí àti ìdébẹ̀. Ó dìgbà tí iná bá wà, tepo bá wà dáadáa lórí Nàìjíríà, tó yẹ pé epo yẹn hàn o, tepo ọ̀hún wà ló dé pé àwọn èèyàn lè tọwọ́ bá òpó epo náà. Ó dìgbà tá àlàáfíà bá táyọ̀ tó ò sílè pé o lè wá ẹlòmíì kò ẹ lè gbé fóònù rẹ fi transfer, kò ní work ní dẹ́kun, kò link ẹ̀ mọ́. Báǹkì ló ti máa lọ gbowó ẹ̀ jẹ́jẹ́ tó yẹ kò fẹ́ wàhálà. Kódà ẹlòmíì ò lè ATM torí olè náà ni. Àti débẹ̀ lórí Nàìjíríà rárá àti rárá, kò sí rọ́ńbẹ́. Ẹ jẹ́ kí a wo ohun tó tún ṣẹlẹ̀. Wọ́n pé ní ìpínlẹ̀ Ondo, àwọn ọ̀dọ́ bọ̀tà ń bẹ̀, wọ́n ṣe ìfẹ̀hónúhàn. Àwọn ọ̀dọ́ yìí bọ́ta lóòótọ́ ní ìpínlẹ̀ Ondo lágbègbè kan láti bẹ̀rẹ̀ sí ní máa bọ́ta lórí ọ̀rọ̀ pé àwọn ò kò lè jókòó káwọn bẹ̀rẹ̀ sí ní máa wòran báyìí. Kò sépo, kò sówó náírà, ẹ sì ní káwọn máa gbégbé gbélé ayé. Ẹjọ́ ṣé òkú làwọn ní àbáláyé? Òkú ló lè ló máa lówó lọ́wọ́, ló máa lówó ní báǹkì báyìí tí ò sì ní kówó òun jáde kó lè fi jẹun. Ẹ̀yin sì rèé, ẹ̀yin jẹ tàárọ̀, ẹ̀ ń jẹ tọ̀sán, ẹ̀ ń jẹ talẹ́, bẹ́ẹ̀ bá ń ṣe mítìnì, ẹ̀ ń mu oríṣiríṣi ẹ̀wọ̀n ẹlẹ́rìndòdò, ẹ̀ ń gbádùn. Síbẹ̀síbẹ̀ àwọn mẹ̀kúnnù tọ́lu wọn lọ́wọ́, wọ́n ń jìyà. Ẹjọ́ ṣé wọ́n ní kẹ́ bá wọn tọ́jú owó àwọn ni? Àbọ̀ wọn yẹn níṣẹ́ pé owó àwọn ń kọ́ o, Ẹ bá wọn ṣe, ẹ bá wọn ṣe, ẹ bá wọn ṣe, ẹ bá wọn ṣe nǹkan tó ń pè ní permanent banking sí, káwọn má láǹfààní àti kó àwọn jáde. Àbẹ́ni kẹ́ bá wọn manage owó àwọn. Ẹ lẹ́ṣẹ̀ economics. Àwọn sì rèé, wọ́n gbọ́dọ̀ jẹun. Ẹlòmíì ojoojúmọ́ ló máa ń gbowó tó kò fẹ́ máa kó sápò. Ó mọ̀ pé bí àwọn máa ń sanwó nù àbí nǹkan kan. Síbẹ̀síbẹ̀ lọ́lọ́wọ́ ta wà lórílẹ̀ Nàìjíríà báyìí, àwọn ọmọ Nàìjíríà ò lè sọ ibi tí ìyà ń jẹ wọ́n dé. Àná ló tiẹ̀ wá nígbà tí ẹ̀ wá padà polúkúmuṣu. Torí lánàá báǹkì tó ń ṣe lánàá ò tó nǹkan kan ní ìpínlẹ̀ Ògùn. Wọn ò tiẹ̀ kó sáwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rọ tó ń pawó, ẹ̀rọ tó ń pawó mẹ́yọ̀ kọ́kọ́ ló ń pawó. Àwọn kan tẹ́ka bí wọ́n tẹ́ ṣíà fáwọn èèyàn pé ẹ jókòó, à ń ṣe pàtí fún yín ní báǹkì o. Àkóríire lórí Nàìjíríà. Ọjọ́ 25 ti dé tán, àkílẹ̀ ní ọjọ́ kejì, ojúkújọ́ díẹ̀, ẹ jẹ́ máa wò ó. Bákan náà wọ́n pé ilé ẹjọ́ wọ́n dá ààrẹ Muhammadu Buhari lọ́wọ́ kọ́ àti gómìnà báńkì pé ẹ gbọ́dọ̀ ṣe àfikún sí ọjọ́ tí owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí tí ẹ máa bẹ̀rẹ̀ sí ní tẹ́lẹ̀ pé wọ́n gbọ́dọ̀ náwó yìí mọ́. Ìgbà tí mi ń lọ láàárọ̀ yìí, mo ronú ọ̀rọ̀ ìgbà tó sọ pé owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí yẹn kọ́ wọn ò ní ṣe àfikún sí mọ́. Ó dẹ̀ ní pé ilé ẹjọ́ kan ti pàṣẹ bẹ́ẹ̀ fún ààrẹ Buhari bí wọ́n gbọ́dọ̀ ṣe àfikún wípé kọ́ máa ná owó náà tẹ́lẹ̀ pé kọ́ ṣe kí ni kọ́ wọ́ gidi bí bẹ́ẹ̀ tí ìdìbò tó máa jókòó gbọ́rọ̀ náà. Ẹ̀sà bẹ́ẹ̀ bá wọ ọwọ́ àwọn kọ̀ǹdọ́tọ̀ àbí ọwọ́ àwọn awakọ̀ tó ń wọkọ̀ táìsí, ẹ̀yìn bẹ́ẹ̀ bá fún wọn lówó tuntun, ẹ̀sà àwọn ò lè fún yín lówó tuntun padà o, tí ó kò sówó tuntun lọ́wọ́ wọn rárá àti rárá rẹ̀. Owó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà ló wà lọ́wọ́ tiwọn náà. Bó bá lówó tuntun lọ́wọ́ kọ́ ló ń tọ́jú ẹ̀ ní wọn ní kó síta. Wọn ẹ̀ lè owó tuntun lọ́wọ́, owó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ló bá wà lọ́wọ́ wọn. Ó túmọ̀ sí pé kí ni gbogbo òfin tó ń gbé kalẹ̀ yìí kó má jẹ́ pé tó máa fi di ọjọ́ kẹwàá oṣù tá a wà yìí tó ní pé kí ní àwọn máa tẹnubẹ́po, kó má jẹ́ pé akọ̀ tẹnubẹ́po lásán ni àwọn èèyàn sì máa náwó òun lọ. Tó pé tí ẹ bá ná kí ló fẹ́ ná, ẹ kọ̀ láti kó tuntun sí ẹni káwọn èèyàn kó tẹ́lẹ̀ wá sí báǹkì wọn kò wá, ẹ wá ti gbogbo ẹ̀ pa wà, ẹni káwọn èèyàn máa mú nọ́mbà. Ó túmọ̀ sí pé ẹni bá ń lọ bí iṣẹ́ ń tàn wọ́n á jókòó tì yín, á fi iṣẹ́ ẹ̀ lẹ́fọ̀jọ́ méjì ló mẹ́ta, ń tàn wọ́n á sọṣẹ́ nù. Àwọn oníṣẹ́ gan lè bínú gan lọ́wọ́ tá a wà yìí ni, wọn ò lè bínú ni bí akọ́ra kẹ̀kẹ́ fún oníkálukú kọ́bẹ̀ sí máa wọlé sí kò sí owó tó yẹ kó lè máa fún mọ́tò wọ́n ní ìta dá láàárọ̀ yìí. Owó tó dẹ̀ ní ìta dá lóòótọ́ bẹ́ẹ̀ ni pé àwọn ọkọ̀ kọ̀ọ̀kan ò ṣiṣẹ́ ni, ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ wà nílé epo, wọn ò tún rí epo rà ń bẹ̀, epo ọ̀hún wá wọn gógó, àwọn ọkọ̀ tó yẹ kó wá ṣiṣẹ́ wọn wá rí owó gbà láti rí epo sọ́kọ̀. Àwọn lòmíì tẹ́ pé owó tó ń gbà tó ń yí mọ́ wọn lọ́fíìsì fi ń repo. Àwọn ọmọ iléèwé ti wọlé, a máa sanwó iléèwé fún ọmọ. Àwọn nǹkan wọ̀nyí wá gbé wá yí mọ́ra wọn pẹ̀kípẹ̀kí. POS ńkọ́, 1,000 lọ́ fi ń gba 5,000 náírà nílẹ̀ Yorùbá tí wá ń bí. Nípa lọ́dọ̀ àwọn Ìgbò ńkọ́, ìkan kan náà. Àmọ́ lápá àríwá wọ́n fi 1,000 ó lé ní 200 náírà fi gba 10,000 náírà bẹ́ẹ̀. Ìyẹn ni pé 600 naira, ìyẹn 600 náírà ló fi ń gba 5,000 náírà. Àmọ́ ẹnìkan sọ̀tọ̀ kan fún mi lánàá, ó ní pé nǹkan kan yà wọ́n lẹ́nu, ó ní l'Àbújá ni, ó ní pé ibi tí òun ti ń lọ gbowó lọ́wọ́ arábìnrin kan, ó yọ 1 2 ìgbà tó fún òun ní 10,000 náírà. Àmọ́ ní ìgbà tó ń dé ọ̀dọ̀ arákùnrin kan lẹ́yìn ìgbà tó ń ná 10,000 náírà yẹn tó ń wá débò mí, òun nílò owó, òun bá ní pé ẹ fún òun lẹ́gbẹ̀rún 10 náírà, ẹ yọ charges yín bẹ̀ o. Ó ní àmọ́ lẹ́yìn rẹ̀ yìí arákùnrin yọ owó tí a mọ̀ sí 200 náírà. Òun bá bèrè lọ́wọ́ ẹ̀gbọ́n, ẹ yọ charges yín ni. Ó ní pé òun ti yọ èlò 200, 200 náírà. Ó ní ẹ akílódé lè fi ṣe bẹ́ẹ̀? Ó ní pé òun ò lè ná ọmọ Nàìjíríà lára, àwọn tó wà lókè ń ná ọmọ Nàìjíríà lára, òfin tó wà lóde ń ná ọmọ Nàìjíríà lára, báǹkì ń ná ọmọ Nàìjíríà lára, àwọn POS mìíràn tún ná ọmọ Nàìjíríà. Ló ní pé òun wá lè ṣe bẹ́ẹ̀, pé ohun tóun bá ní òun á fi síta fáwọn èèyàn. Ẹ sà tẹ́ pé irú ọkàn bẹ́ẹ̀ làwọn tó wà lókè ní nílẹ̀ yìí wà láì nǹkan máa da. Tó yẹ pé ọ̀pọ̀ ṣe gbọ́n tó wà lápá àríwá gbà míì lè ṣù lèèyàn burúkú. Àwọn ẹlòmíì wà lóde pé ọkàn wọn da púpọ̀, àmọ́ irú àwọn bẹ́ẹ̀ tó bá fi wọ́n sípò wọn kì í pẹ́. Tó bá sọ wọ́n nìyàn burúkú, wọ́n á padà gba ẹ̀mí lẹ́nu wọn ni. Apá abita wà rèé lórí Nàìjíríà, ìyà ń jẹ àwọn èèyàn jù. Àwọn ẹlòmíì ti gbé bẹ́ẹ̀dì, ẹlòmíì ti gbé fáànù, ẹlòmíì ti gbé pílò, ó di báǹkì, ibẹ̀ ló ń sùn, ibẹ̀ ló ń jí sí.
Ẹlòmíì ti lọ gba nọ́mbà, ẹlòmíì tí wọ́n tún ta nọ́mbà báyìí. Wọ́n ní wọ́n bá mú nọ́mbà sí, wọ́n á tún ta nọ́mbà yẹn fẹ́lòmíì. Ah, èyí yà mí lẹ́nu púpọ̀. Ó dà torí àkókò wa, wọ́n ní pé bàbá kan tún bá ọmọ rẹ̀ ṣe yùnkẹ́yùnkẹ́ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ọmọ rẹ̀ ju ọmọ ọdún 10 lọ, àmọ́ bọ́mọ náà ṣe yùnkẹ́yùnkẹ́ èyí tí ò tọ́. Wọ́n ní pé ọwọ́ bá, kódà wọ́n ní kó lọ máa gbatẹ́gùn, kó sì lọ máa ṣeré ná, kó sì dẹ̀ tún máa kíni, kó máa ṣeré ní ọgbà ẹ̀wọ̀n tí a mọ̀ sí Kirikiri tí di ìgbà tí wọn yóò jókòó gbọ́ ẹjọ́ rẹ̀ ní oṣù kẹta ọdún tí a wà yìí. Kọ́lọ́ máa ṣàánú wá ń bẹ̀. Ẹ̀yin òbí, ẹ̀yin ìyá, ẹ jọ̀ọ́ máa mójútó àwọn ọmọbìnrin. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ẹ ló yẹ pé ẹ nílò láti máa ṣe ìmúra sáwọn ọmọ yín náà, ó ṣe pàtàkì. Bẹ́ẹ̀ sì rẹ́ wípé ẹ wà lójúfò pẹ̀lú àwọn ọmọ yín. Ẹ̀yin bàbá, ẹ ṣe pé ìwà burúkú bẹ́ẹ̀ wà lọ́wọ́ yín, ẹ bóyá kẹ́ gbìyànjú tẹ́ bá yín pé ìwà burúkú bẹ́ẹ̀ wà lọ́wọ́, bóyá kẹ́ lọ ṣe deliverance dẹ̀ ni, àbí bóyá pé nǹkan burúkú bẹ́ẹ̀ wọ́n wá sí lọ́kàn, ẹ bá ṣe pé tó wá sí lọ́kàn, bóyá kẹ́ tètè kúrò nílé o. Nǹkan burúkú gbà òun lè yìí. Ó yá, ẹ jẹ́ fi máa fèyí sí lọ láàárọ̀ tòní. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin olóye, kí ló wá sọ́kàn tí ń bẹ̀? Ẹ fi ṣọwọ́ sí ọ̀sàlẹ̀ ń bẹ̀ yẹn, a máa rí àásì ká dáadáa. Ẹ láàárọ̀ tòní, ó jẹ́ kí n tún wẹ̀yìn wípé ẹ tẹ̀lé wa lórí ìpò YouTube, ẹ tẹ Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ẹ sì kú ọdún náà, ìkànnì tuntun wa, ìyẹn BGI Current, èyí tó ń bọ̀ lọ́nà tó máa wá sí ojú amóhùnmáwòrán yín, tá a sì máa bẹ̀rẹ̀ iṣẹ́ pẹrẹwu, because a máa kó jáde ní ọjọ́ 1 oṣù kẹta ọdún tá a wà yìí. Ó yá, Sunday Sodiq Abiodun dágbére láàárọ̀ yìí pé tí dìgbà míì tá a tún máa fi tòun tayọ̀ pàdé. Ire o.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.